Aláròye máa wí o.
Òkú sùn rẹpẹtẹ nígbà tí àwọn Boko Haram lọ́ọ́ ká àwọn sójà ilé wa mọ́ ibùba wọn. Ọ̀kan nínú àwọn ọjọ́ burúkú tí iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè yìí kò lè gbàgbé kíákíá ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2025 yìí jẹ́. Lọ́jọ́ yìí ni àwọn agbésùnmọ̀mí Boko Haram ya lù wọ́n lójijì níbùdó wọn tó wà nílùú Maiduguri nípínlẹ̀ Borno, tí wọ́n sì pa mẹ́rin nínú àwọn ológun yìí nífọ̀nà-fọ̀ṣù. Yàtọ̀ sí sójà mẹ́rin tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, márùn-ún nínú wọn ló fara pa. Ìyẹn ni wípé mẹ́sàn-án lápapọ̀ làwọn tó fara gbá nínú ìkọlù òjijì ọ̀hún. Láàrin òru, nígbà tí àwọn ọmọ ogun ìjọba ń sùn lọ́wọ́, làwọn ọmọ ogun adàlúrú ọ̀hún ká wọn mọ́ ibùba wọn tó wà nílùú tí wọ́n ń pè ní Namdu nílùú Maiduguri pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjagun ìgbàlódé. Ṣùgbọ́n àwọn ikọ̀ aṣekúpani ọ̀hún náà kò délé pé o. Àwọn pàápàá ni wọ́n jẹ èyí tó pọ̀ jù nínú ìyà yìí, nítorí 15 nínú wọn làwọn ọmọ ogun ilẹ̀ yìí pa nípakúpa. Gẹ́gẹ́ bí àwọn tó ń ṣe àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí ṣe fìdí rẹ̀ múlẹ̀, kò tí ì fẹ́ẹ̀ sí ìgbà tí àwọn agbésùnmọ̀mí kọ lu ibùdó àwọn ológun lemọ́lemọ́ bíi ti ọdún 2025 yìí. Ìgbà méje péré ni wọ́n lọ kù tí yóò fi pé 360 tí àwọn ikọ̀ afẹ̀míṣòfò wọ̀nyí ti lọ́ọ́ ṣígun ká àwọn ológun mọ́ àwọn ibùdó wọn káàkiri ẹ̀ka ìlà-oòrùn àríwá orílẹ̀‐èdè yìí. Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ́nà tí kò níye làwọn ọ̀dájú èèyàn yìí ti pa dànù nígbà tí wọ́n ti sọ bíi mílíọ̀nù 2 èèyàn di aláìnílé lórí, tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé di ẹni tó ń wo àwọ̀sùn káàkiri. Nígbà tí ẹ̀ka alūkkóró iléeṣẹ́ ológun ilẹ̀ yìí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, wọ́n ní ìpè tí àwọn pe ikọ̀ 29 ẹ̀ka apògùnpọ̀tẹ̀ níléeṣẹ́ ológun ilẹ̀ yìí lọ́lọ́run fi gba àwọn sójà lọ́wọ́ ogun akànnimọ́lẹ̀ yìí, nítorí níṣẹ́ làwọn onítọ̀hún yára dé tí wọ́n sì fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn Boko Haram yìí. Yàtọ̀ sí 15 tí àwọn àmì Nàìjíríà náà pa nínú àwọn Boko Haram ọ̀hún, ọ̀pọ̀ nínú nǹkan irinṣẹ́ tí wọ́n gbé wá ni wọ́n tún bàjẹ́ pátápátá. Bákan náà ni wọ́n sọ gbogbo àdó olóró tí àwọn ọ̀dájú àwọn èèyàn náà ti rì mọ́lẹ̀ káàkiri àgbègbè náà domi pátápátá. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.